Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ ò dùn bí. Ẹ wo ẹni orí yọ ó dilé o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé tá a bá kùnà láti di mùsùlùmí, níṣe ló máa ń sọ wá di ẹrú ni? Ah, ta ló sọ eléyìí? Lára ọ̀kan tí ẹni orí kó yọ ni o lọ́wọ́ àwọn bókobòko ló sọ̀rọ̀. Ó ní àwọn bókobòko máa sọ wá di ẹrú tá a bá kọ̀ láti di mùsùlùmí tipá tìkúùkù. Ó ní wọ́n máa sọ àwọn di ẹrú ni táwọn bá kọ̀, táwọn bá láwọn ò ṣe ẹ̀sìn mùsùlùmí. Wọ́n ní tipá tìkúùkù ni o. Tó bá dẹ̀ wá rí pé ó kọ̀, ó ò ṣe ẹ̀sìn wọn, wọ́n á sọ ẹ́ di ẹrú àti igbá ìkólẹ̀, ó máa di ìnuwọ́ lójú wọn. Ṣé ẹ ti rí báyìí o? Mo sọ wípé wọ́n fẹ́ fi tipátipá sọ wá di mùsùlùmí pátápátá. Wọ́n fẹ́ islamize gbogbo Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lódìdí. Arábìnrin kan ni o, bẹ́ẹ̀ ni, tí orúkọ rẹ̀ ń jẹ́ Fàyínà, bẹ́ẹ̀ ni, Fàyínà Akilawus. Òun ló ṣàlàyé ohun tójú ẹ̀ rí ní àhámọ́ àwọn bókobòko. Ó ní, ẹ má jẹ́ ń tàn yín, tó o bá kọ̀ láti darapọ̀ tàbí láti ṣe ẹ̀sìn wọn, wọn ló máa ń sọ wọ́n, máa ń sọ wọ́n di ẹrú ni. A ti ẹ̀ dúpẹ́ o, nítorí orí ló kó arábìnrin yìí yọ. Lẹ́yìn tó ti gbìyànjú lẹ́ẹ̀mẹ́rin láti escape, ṣùgbọ́n gbogbo ẹ̀mẹ́rin ẹ̀ pàbó ló ń já sí o. Ẹ mọ̀ pé no retreat, no surrender ni. Ó sì tún keep what? Ó keep pushing. Ẹyọ kan tó tún wá ní kóun gbìyànjú kó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún, ìyẹn ni orí wa tó kó yọ. Ṣùgbọ́n ṣe mọ̀ pé èèyàn ò lè dá dìde láìsí olùrànlọ́wọ́. Gẹ́gẹ́ bí ohun tí arábìnrin náà sọ, ó ní òun ti wà ní ọ̀dọ̀ àwọn bókobòko, àhámọ́ wọn sìn, ó ti ṣe díẹ̀. Ó lóun lo odidi ọdún 4 gbáko ní àhámọ́ bókobòko. Ẹ rí báyìí, kí èèyàn wà ní àhámọ́ fún odidi ọdún 4, kò tún wá ṣòun nìkan o, àti òun àti àwọn tó kù. Ó wá ní gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó bá dúró, tó bá sì sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì làwọn fẹ́ máa ṣe, ó ní gbogbo wọn pátápátá ló máa sọ dẹrú. Tó bá ti rí pé àwọn wàásù, àwọn pàrọwà, àwọn bẹ́ẹ̀ sọ́tùbí, wọ́n ti bẹ́ẹ̀ sọ lélẹ̀ síbẹ̀, ó kọ̀ olóòṣẹ̀sìn wọn. Wọ́n ní wọn ò ní ohun méjì ju pé kí wọ́n sọ ẹ́ di ẹrú lọ. Ó máa di ẹrú tó jẹ́ pé o ò ṣe rí. Bó o bá ṣe gbégbá ló máa gbà wò, wọ́n á máa lò ẹ́ bí aṣọ ìnulẹ̀. Ah! Èmi tí mo sọ pé ìkà làwọn ará bíi, odidi èèyàn bíi tiyín ni ẹ wá sọ di ẹrú látàrí wípé kò ṣe ẹ̀sìn yín. Ẹ jọ̀ọ́, gbàwèrè wo gbàwèrè, ṣèbó ní wèrè ó máa gbé wèrè rẹ̀ lọ ni. Nígbà tí ó ti sọ pé òun ò ṣẹ̀sìn, ṣe tipá tìkúùkù ni. Ṣùgbọ́n ẹ mọ̀ ohun ojú ẹ̀ rí o, ajá tó relé ẹkùn tó bọ̀, ẹ jẹ́ ká kí i kú ewu. Ó kúkú sòótọ́ o, ó ní ṣe rí sísá lọ tí mo ráyè sá lọ yìí, tí mo bọ́ mọ́ àwọn bókobòko lọ́wọ́ yìí, kò ṣẹ̀yìn arábìnrin Fúlàní tó ń ta ọtí fún wọn, tó ń ta ògógóró fún àwọn agbésùmọ̀mí. Òun ni arábìnrin yìí ló ran òun lọ́wọ́ o láti lè escape lọ́wọ́ bókobòko láti bí ọdún 4. Ah! Kódà àwọn ẹbí ẹ̀ gan wọ́n á ti sọ̀rètí nù. Àwọn ẹbí á ti sọ̀rètí nù. Ara tá à ń sọ rèé o. There are still people out there that they are being held captive, tó ti dìmú sí àhámọ́ wọn, tó jẹ́ pé ìjọba ò tiẹ̀ rántí wọn mọ́ rárá rárá. Orí tó bá eléyìí ṣe ni lẹ́yìn ọdún 4 ló ṣẹ̀ṣẹ̀ wá rí àǹfààní àti escape. Orí, ẹ mọ̀ pé Yorùbá sọ wọ́n ní orí tó bá máa gbé ní, ó máa rán aláwo reko ni. Orí ẹ̀ ló bá a ṣe tí ó fi rán ẹni tí yóò gbà là.
Ẹ wá rí i pé ìgbà tó tibẹ̀ jáde ló ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́, ló ń sọ adúrú tí ojú òun rí. Ó ní òun nìkan ló escape o, ṣùgbọ́n àwọn tó kù ṣì wà ńbẹ̀. Ìjọba, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ bá wa tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn bókobòko, sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, nítorí wípé wọ́n ti fẹ́ ba ilẹ̀ wa jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ ba ilẹ̀ wa jẹ́, látàrí pé kéèyàn ṣẹ̀sìn, èèyàn ṣẹ̀sìn, ó wá di ohun tí à ń múni ní ẹrú, àbí ó di ohun tá à ń múni lẹ́rú. Pabambarì ibẹ̀ ni wípé wọ́n tún sọ pé o gbúdọ̀ san owó orí. You must pay tax if you are not a Muslim. O gbúdọ̀ san owó orí. Tó o bá ti darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí Mùsùlùmí, ó mọ̀ san owó orí ní tipá tìkúùkù. Ẹ jọ̀ọ́, níbo lowó yẹn náà lọ? Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé ìkà ọ̀dájú làwọn aráabí, ọ̀dájú ni wọ́n o. Ẹ wo, ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ jẹ́ ń gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ajá tó relé ẹkùn kó bọ̀, ẹ jẹ́ ká kí kú ewu o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ara nǹkan tí Dr. Reverend Ezekiel Dachomo ń pariwo nìyẹn, wípé Christian genocide ó sì ń pọ̀ rẹpẹtẹ lórílẹ̀‐èdè wa yìí, tí ó sì jẹ́ pé àwọn ìjọba wa wọ́n fi ọwọ́ bò ó mọ́lẹ̀. Àfi kọ́lọ́run Ọba kó gbà wá o. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ààrẹ orílẹ̀‐èdè Trump, tètè máa bọ̀ o, máa bọ̀, nítorí wípé wọ́n ti fẹ́ yí ọ̀nà oko dà fún orílẹ̀‐èdè Trump. Tí ìbá ṣe pé ó rán Rail Morel wá, wọn ò bá da gbogbo ẹ̀rú pátápátá. Torí ẹ̀ la ṣe tètè ń bẹ̀ ẹ́, máa bọ̀, tètè wá gbà wálẹ̀ o, nítorí àwọn bókobòko ṣe tiwọn, bẹ́ẹ̀ agbésùmọ̀mí ṣe tiwọn. Torí ẹ̀ la ṣe pariwo pé ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa o, kí á lè mọ̀ pé a bọ́ lọ́wọ́ agbésùmọ̀mí. Ẹ jẹ́ ń ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí kí n tó máa lọ. Bẹ́ẹ̀ lélẹ̀ wò pé ìjọba lè rò pé bóyá ariwo lásán là ń pa. Wọ́n ò mọ̀ pé àwọn tí ó ń jẹ̀yà lábẹ́ òfin àwọn bókobòko yìí wọn ò lóǹkà. Adẹ̀kẹ́ kéèké wípé ẹ jẹ́ ká gbalẹ̀ wa, ẹ jẹ́ ká gba òmìnira wa, nítorí tá a bá gbòmìnira, a ó lè yọra wa kúrò lóko ẹrú. Ẹ̀yin náà rí bíi kí gbogbo ayé wà ní abẹ́ ìtìsẹ̀ àwọn Fúlàní ni, bíi kí gbogbo ayé wà ní abẹ́ ìtìsẹ̀ àwọn bókobòko. Bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe wọ́n. Ọlọ́run ò sì ní gbà fún yín, ẹ ò ní rí ilẹ̀ wa fi ṣe nǹkan kan tó, a ò ní rí jù báyìí lọ, nítorí wípé àgbẹ̀ ò lè roko títí títí kó gbàgbé ilé. Bó pẹ́ bóyá, ilé làbọ̀ sinmi oko. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation is the only solution. La fi kí yín pé ó dàbọ̀.